A tún tẹ̀síwájú nípa ìhìnrere tí à ń wàásù nínú ìwé Mátì orí 7, ẹsẹ̀ 13 àti 14. Ẹ bá ẹnu ọ̀nà híhá wọlé, gbòòrò ní ẹnu ọ̀nà náà àti oníbùú li ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn ẹni tí ń bá ibẹ̀ wọlé. Nítorí pé híhá ni ẹnu ọ̀nà náà àti tóóró li ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìyè, díẹ̀ lé àwọn ẹni tí ó rìn ín. À ń bá wa sọ̀rọ̀ nípa ọ̀nà tí ó lọ sí ibi ìyè ayérayé. Jésù Kristi Olúwa wa, ó ń sọ ọ̀rọ̀ yìí fún wa pé ọ̀nà méjì náà ló wà tó wà níwájú gbogbo ènìyàn. Èyí tí ẹnikẹ́ni bá pinnu nínú rẹ̀ láti rìn ló máa sọ àtúbọ̀tán ibi tí ó ti máa lo ayérayé. Bí ẹnìkan bá pinnu láti rìn ní ọ̀nà tóóró, ó túmọ̀ sí pé yóò lo ayérayé rẹ̀ ní ibi ìyè ayérayé. Bí ẹnìkan bá sì pinnu láti rìn ní ọ̀nà gbòòrò, òun náà máa lo ayérayé níbi ìparun. Ọ̀nà méjì yìí ló wà fún gbogbo ènìyàn, àti ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, gbogbo aláwọ̀ tí ó wà láyé, gbogbo ẹlẹ́sìn tí ń bẹ nínú ayé. Ọ̀nà méjì náà ni, kò pé méjì, kò pé mẹ́ta. Ọ̀nà méjì náà ló wà nílẹ̀. A ní láti ní òye pípé nípa ọ̀nà tó lọ sí ibi ìyè ayérayé àti èyí tó lọ sí ìparun ayérayé. Kí ni ìtumọ̀ ayérayé? Ohun tí kò ní òpin, ìtumọ̀ ayérayé nìyẹn. Kí làpèjúwe ayérayé? Àpèjúwe ayérayé ni ọkùnrin kan tó dúró létí òkun, tó wá mú ládùúgbò tàbí bọ́kẹ́ẹ̀tì ní ọwọ́ rẹ̀, tó wá ń gbọ́n omi òkun. Nígbà tó bá gbọ́n omi òkun gbẹ, nígbà náà ni ayérayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tàbí ẹnìkan tó bẹ̀rẹ̀ sí ká yanrìn, gbogbo yanrìn tó wà ní àgbáyé, nígbà tí ẹ bá kà á, tẹ́ bá ka gbogbo yanrìn tó wà lágbàáyé, ìgbà yẹn ni ayérayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ayérayé ó túmọ̀ sí pé ohun tí kò lópin. Kí ló fà á tí ó fi rí bẹ́ẹ̀? Ohun tó fà á náà ni pé nígbà tí Ọlọ́run dá wa ní àwòrán ara rẹ̀, ó fi ẹ̀mí rẹ̀ sínú wa. Ó fi ẹ̀mí rẹ̀ sínú wa, àwa jẹ́ ẹni ayérayé. Nítòótọ́, tí a bá ti kú, a papòdà, ara yóò padà sí erùpẹ̀, ṣùgbọ́n ẹ̀mí yóò padà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹni tó fi fún un. Ìwé Oníwàásù orí 12 nìyẹn. Ìwé Oníwàásù orí 12, ẹsẹ̀ 7. Ó ní nígbà náà ni ara yóò padà sí erùpẹ̀ níbi tí ó ti wá, ẹ̀mí yóò sì padà sí sọ́dọ̀ Ọlọ́run ẹni tí ó fi fún un. Torí pé ìgbà tí Ọlọ́run dá wa ní àwòrán ara rẹ̀, ó mí sí wa, ènìyàn wá di alààyè ọkàn. Nígbà náà ni erùpẹ̀ yóò padà sí ilẹ̀ bí ó ti wá rí, ẹ̀mí yóò sì padà tọ̀ Ọlọ́run lọ tí ó fi fún un. Ọlọ́run ló fi ẹ̀mí sínú wa. Ẹ̀mí tó fi sínú wa jẹ́ ẹ̀mí ayérayé. Ìdí nìyẹn tó jẹ́ pé ènìyàn ò kì í kú, ènìyàn máa ń papòdà ni. Nígbà tí a bá fayé sílẹ̀, tí ikú bá dé, ẹ̀mí máa ń jáde lára ènìyàn, wọ́n á lọ sin ara rẹ̀ nínú erùpẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí wà títí ayérayé. Ẹ̀mí yẹn ò lè kú láéláé torí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìyẹn ló fà á tí a fi gbọ́dọ̀ sá fún ìparun ayérayé. Ẹni tó bá lọ sí ìparun ayérayé yóò máa jìjà títí ayérayé, kò sí ìyípadà mọ́. Ẹni bá sì lọ síbi ìyè ayérayé, kò sí ìyípadà mọ́, yóò máa gbádùn títí ayérayé. Ilé ayérayé, kò sẹ́kún mọ́, kò sí òṣè mọ́, kò sí ìbànújẹ́ mọ́. Nítorí náà a gbọ́dọ̀ lóye ọ̀nà tí ó lọ sí ìyè ayérayé. Tó bẹ́ẹ̀ la ṣe bá wa sọ̀rọ̀ lónìí nípa lórí kókó yìí, ọ̀nà tí ó lọ sí ibi ìyè ayérayé. Kókó mẹ́ta náà la ó fi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, lílóye ọ̀nà tí ó lọ sí ibi ìyè ayérayé. A ní láti lóye, a ní láti mọ tí ó túmọ̀ sí pé ọ̀nà tó lọ sí ibi ìyè ayérayé. Ipa ìkejì, Ìpinnu ọkàn láti rìn lé ọ̀nà ojú tó lọ sí ìyè ayérayé. Ìpinnu ọkàn láti rìn lójú ọ̀nà tó lọ sí ibi ìyè ayérayé. Ohun tí o bá pinnu láti ṣe ló máa ṣe. Ohun gbogbo tí à ń ṣe nínú ayé, à ń pinnu rẹ̀ ni. Tó o bá pinnu láti ṣe àwọn nǹkan kankan, ò ní lè ṣe é. Nítorí náà, ìpinnu ọkàn láti rìn ní ojú ọ̀nà tí ó lọ sí ibi ìyè ayérayé. Ipa ìkẹta, má ṣe kúrò ní ojú ọ̀nà tí ó lọ síbi ìyè ayérayé, nítorí pé tí o bá ti rìn lójú ọ̀nà tóóró yìí, ibi ìyè ló yọrí sí. Ṣùgbọ́n rírìn lójú ọ̀nà tóóró yóò mú wàhálà díẹ̀ lọ́wọ́. Kí ló dẹ̀ fà tí wàhálà ó fi ṣẹlẹ̀? Nítorí pé Lucifer, dragoni, ejò láláìní tí à ń pè ní Lucifer, tá à ń pè ní dragoni, inú rẹ̀ ò ní dùn sí ẹ mọ́. Tó o bá ti pinnu láti rìn ní ọ̀nà tóóró, ogun bẹ̀rẹ̀, ìjà bẹ̀rẹ̀ láàrin ìwọ àti Sátánì nìyẹn. Yóò wá bẹ̀rẹ̀ sí gbógun tiẹ̀ pé kó o lè padà sẹ́yìn. Rárá, bẹ́ẹ̀ kọ́, má padà sẹ́yìn, torí pé ó pẹ̀lú ti wà ní Édẹ́nì Ọlọ́run ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó lè jáde, kí Ọlọ́run tó lè jáde, torí gbà tó dẹ́ṣẹ̀ ni Ọlọ́run lè jáde. Tó náà yóò wá bẹ̀rẹ̀ sí gbógun ti gbogbo àwọn tó bá ti rìn lójú ọ̀nà tóóró kí wọ́n lè padà sẹ́yìn. Ṣùgbọ́n òtítọ́ náà ni pé ẹni tó bá ti mọ òtítọ́ pé ọ̀nà tí mò ń gbà lọ yìí, ibi ìyè ló járí sí, ló darí sí, ibẹ̀ ló parí sí, irú ẹni bẹ́ẹ̀ má ti pinnu láti rìn dé òpin, torí ẹni bá rìn dópin la ó gbàlà. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Kókó àkọ́kọ́, lílóye ọ̀nà tí ó lọ síbi ìyè ayérayé. Nígbà tá à ń bá sọ nípa ọ̀nà tó lọ síbi ìyè ayérayé, ó ń sọ nípa ọ̀nà tá a máa gbà débẹ̀. Ó jẹ́ ọ̀nà oore ọ̀fẹ́. Nínú ìwé Títù, ọ̀nà pọ̀ ní tòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ á wo ohun tí ìwé mọ́ sọ. Ọ̀nà oore ọ̀fẹ́ ni ọ̀nà ìgbàlà yìí. Ọ̀nà oore ọ̀fẹ́ ni ó máa gbé wa dọ́run. Ẹni tí ó bá wá ọ̀nà oore ọ̀fẹ́ yìí, báwo ló ṣe fẹ́ ṣe é? Ìwé Títù orí 2 ẹsẹ̀ 11: nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá fún gbogbo èèyàn ti farahàn. Oore ọ̀fẹ́ ló mú ìgbàlà wá. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú ìgbàlà wá fún wa. Ẹni tó bá fẹ́ ní ìgbàlà yìí, ó gbọ́dọ̀ gba ọ̀nà oore ọ̀fẹ́, kì í sọ̀nà iṣẹ́ bí kò sí ọ̀nà oore ọ̀fẹ́. Ìkejì, ọ̀nà àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run la fi ń gbà wá là. Títù orí 3 ẹsẹ̀ 3 sí 5: nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọràn, asáko, ẹni tó ń sin onírúurú ìfẹ́kùfẹ́ àti adùn ayé. A wà nínú àrankàn àti ìlara, a jẹ́ ní ìríra, a sì ń kórìíra àwọn ọmọnìkejì wa. Bó tiẹ̀ jẹ́ pé à ń ṣe oríṣiríṣi ẹ̀sìn, síbẹ̀ à ń kórìíra ọmọnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìsinmi Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí ọ̀nà ìyè yìí yóò gba ọ̀nà àánú Ọlọ́run. Ọ̀nà àánú Ọlọ́run ló ń fàánú bá wa ṣe, àánú ló fi ń gbà wá là. Kò sí bẹ́ẹ̀ nìkan sì lè burú tó, àánú Ọlọ́run ó ṣetán láti gbà á là. Paul àpẹ́sẹ́lì nínú ìwé Tìmẹ́tíù orí 1 ẹsẹ̀ 12, ó kà báyìí wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ tó fún mi ní agbára, àní Kristi Jésù Olúwa wa, nítorí ó kà mí sí olóòótọ́ níyàn mí sí iṣẹ́ rẹ̀. Bí mo tilẹ̀ jẹ́ aṣọ òdìdí lẹ́ẹ̀kan rí àti onínúbíni àti eléwu ènìyàn, ṣùgbọ́n mo rí àánú gbà nítorí tí mo ṣe lé àìmọ̀ nínú àìgbàgbọ́. Àánú ló gba Paul àpẹ́sẹ́lì là. Àánú lọ́lọ́run fi ń gbà wá là o. Kì í ṣe nípa òdodo ara wa, kì í ṣe nípa iṣẹ́ rere wa. Ó jẹ́ ọ̀nà àánú. Àkọ́kọ́, ọ̀nà oore ọ̀fẹ́ ni. Ẹ̀ẹ̀kejì, ọ̀nà àánú ni. Ẹ̀ẹ̀kẹta, ọ̀nà ìdáláre lọ́fẹ̀ẹ́ ni. Róòmù orí 3 ẹsẹ̀ 24. Róòmù orí 3 ẹsẹ̀ 24. Ó ní gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Àwọn ẹni tí à ń dáláre lọ́fẹ̀ẹ́, ìdáláre lọ́fẹ̀ẹ́, adáwaláre lọ́fẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá.
Ọlọ́run wá dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa ìràpadà tó wà nínú Kristi Jésù. Ọ̀nà ìgbàlà nìyí, ọ̀nà ìyè àìnípẹ̀kun nìyẹn. A dá wa láre lọ́fẹ̀ẹ́, kò sí tó fẹ́ ṣe. A dá wa láre lọ́fẹ̀ẹ́. Nígbà tí gómìnà tó bá lọ sí ilé ẹ̀wọ̀n, ó lágbára, ó ní àṣẹ láti dá ọ̀daràn sílẹ̀ lọ́fẹ̀ẹ́, tí à ń pè ní ìdáríjì lọ́fẹ̀ẹ́. Ní èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní amnesty. Ó lágbára láti dá ọ̀daràn sílẹ̀ lọ́fẹ̀ẹ́, bó tiẹ̀ jẹ́ pé adájọ́ ti dá lẹ́jọ́ pé ẹ̀wọ̀n gbére ni ó kú sí, tàbí pé kí wọ́n yẹgi fún un. Gómìnà ní àṣẹ láti fún ọ̀daràn ní ìdáláre lọ́fẹ̀ẹ́. Bákan náà ni Ọlọ́run ń dá wa láre lọ́fẹ̀ẹ́. Ọ̀nà ìdáláre lọ́fẹ̀ẹ́ ni ọ̀nà ìgbàlà. Ìkẹrin, ọ̀nà òdodo ìgbàgbọ́. Òdodo ìgbàgbọ́ nípasẹ̀ Jésù Kristi, wàá di olódodo níwájú Ọlọ́run pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá, pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá sí Ọlọ́run, wàá sọ wá di olódodo. Róòmù orí 4 ẹsẹ̀ 3 rẹ̀, ìwé mọ́ àti wí, Abraham gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. Ǹjẹ́ fún ẹni tí ó ṣiṣẹ́, a kò ka èrè náà sí oore ọ̀fẹ́ bí kò ṣe sí gbèsè. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, tí ó sì gba ẹni tó ń dá èèyàn búburú láre gbọ́, a ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Èèyàn búburú ni gbogbo ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dá wa láre nípasẹ̀ ìgbàgbọ́ wa náà Jésù Kristi. Ó wá sọ wá di olódodo, àwa dàbẹ̀ pé ò dẹ́ṣẹ̀ rí. Ohun tá à ń pè ní ìdáláre ni ẹ̀kọ́ ìdáláre nìyẹn. A di olódodo wájú Ọlọ́run. Kì í ṣe pé a ṣiṣẹ́ kan, kì í ṣe pé a gba àwẹ̀, kì í ṣe pé a ṣòdodo kankan, ṣùgbọ́n ọ̀nà òdodo ìgbàgbọ́ nìyẹn. Gẹ́gẹ́ bí a ti kọ pé ẹsẹ̀ 8, bí Dáfídì di pẹ̀lú ti pé Olúwa rẹ̀ náà ní ẹni ìbùkún, ẹni tí Ọlọ́run kò ka, ẹni Ọlọ́run ka òdodo sí láì ṣiṣẹ́. Ọlọ́run kà sí ni, kì í ṣe pé ó ṣiṣẹ́, kì í ṣe pé a ṣiṣẹ́. Òdodo yẹn Ọlọ́run kà sí wa lọ́rùn nípa ìgbàgbọ́ wa náà Jésù Kristi. Wípé ẹsẹ̀ 7, ìbùkún ni fún àwọn ẹni tí a dárí ìrékọjá wọn jì, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà, ìbùkún ni fún obìnrin náà, ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Kí ló fà á tí Ọlọ́run fi ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn? Ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀, ikú tó kú ní Káfárì lọ́lọ́run fi wò tó dáríjì wá. Ọ̀nà ìgbàlà nìyí, òdodo ìgbàgbọ́. Ìkarùn-ún, ọ̀nà àgbélébù ni, ọ̀nà àgbélébù ni. Kólósì orí 1 ẹsẹ̀ 20, ó kà bá wípé ó ní ẹ̀yin ni ó ti bá làjà nísinsìnyí nípa ẹ̀jẹ̀ àgbélébù. Ẹ̀jẹ̀ àgbélébù Jésù Kristi ló fi bá wa làjà pẹ̀lú Ọlọ́run alààyè, àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà lẹ́yìn tí ó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. Mo ní nípasẹ̀ rẹ̀ wọn ẹ̀ bá ṣe ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run, àti ẹ̀yin tí ó ti jẹ́ àlejò àti ọ̀tá rílé ọkàn yín, ẹ̀yin ọkàn yín ní iṣẹ́ búburú yín, ẹ̀yin lé ó ti bá làjà nísinsìnyí. Ọ̀nà ìgbàlà nìyí, ìbálàjà pẹ̀lú Ọlọ́run, ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ọ̀nà ìràpadà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Éfésù orí 1 ẹsẹ̀ 7, ó ní nípa ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. A ní ìràpadà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ọ̀nà ìgbàlà nìyí. Ẹ jẹ́ ká lóye ọ̀nà ìgbàlà. Ọ̀nà ìgbàlà nìyí, ọ̀nà ìgbàlà láti lọ sí ayérayé. Ọ̀nà ìràpadà ni, ọ̀nà oore ọ̀fẹ́ ni, ọ̀nà àánú Ọlọ́run ni, ọ̀nà ìdáláre lọ́fẹ̀ẹ́ ni, ọ̀nà òdodo ìgbàgbọ́ ni, ọ̀nà àgbélébù ni, ọ̀nà ìràpadà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù ni, ọ̀nà ìwà mímọ́ ni. Àìsáyà 35:8, ó ní òpópó ọ̀nà kan yóò sì wà, a máa pè ní ọ̀nà ìwà mímọ́, aláìmọ́ kò ní rìn níbẹ̀. Ọ̀nà ìwà mímọ́ ní ọ̀nà ìgbàlà. Ìkẹjọ, ọ̀nà níní àlàáfíà pẹ̀lú Ọlọ́run ni. Róòmù orí 5 ẹsẹ̀ 1, ó kà báyìí pé bí a ti ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ọ̀nà náà nìyí tó lọ síbi ìyè àìnípẹ̀kun. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ìkẹsàn-án, ọ̀nà dídá májẹ̀mú pẹ̀lú Olódùmarè ni. À ń dá májẹ̀mú pẹ̀lú Olódùmarè nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Matthew 26:28, ó kà báyìí pé èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú mú tuntun Tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tó bá bá Ọlọ́run dá májẹ̀mú nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti di ọmọ Ọlọ́run nìyẹn. Ó ti bá Ọlọ́run dá májẹ̀mú. Nítorí náà, májẹ̀mú tá a bá Ọlọ́run dá yẹn, òun náà ló gbà wá là. Ọ̀nà májẹ̀mú ni. Ìkẹwàá, ọ̀nà tóóró ni, gẹ́gẹ́ bá a ṣe kà fún anú Mátíù orí 7. Ọ̀nà tóóró ló lọ sí ọba iná ìyè, kò gba ẹsẹ̀ láàyè. Ọ̀nà tó jẹ́ pé ìwọ nìkan sọ́láńgá, ìwọ nìkan pẹ̀lú ìpinnu rẹ ló máa gbé ọ dọ́run. O ò gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ mọ́, o ò gbọ́dọ̀ lọ́nú àgbèrè mọ́, o ò gbọ́dọ̀ ṣe panṣágà mọ́. Kò gba ìwọ àti irọ́ láàyè, irọ́ funfun àti irọ́ dúdú àti irọ́ pupa, kò gba irọ́ láàyè. Ẹnikẹ́ni tó bá ṣèké, ìwé ìfihàn sọ fún wa pé ẹni tó bá pa irọ́ kan lásán, ewu ọ̀run àpáàdì nìyẹn. Ọ̀nà tóóró ni, kò gba ẹ̀tàn láàyè, kò gba èké láàyè. Ọ̀nà tó tóóró, ẹsẹ̀ ògbèjì, kò gbà ẹ́ pẹ̀lú irọ́. Ìkọkànlá, ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́ náà Jésù Kristi ni. Ìṣe àwọn Àpọ́sítélì 20 ẹsẹ̀ 21, ó ní tí mo ti ń wàásù fáwọn Júù àti Hélénì nípa ìrònúpìwàdà sípa ti Ọlọ́run àti ìgbàgbọ́ nínú Jésù Kristi Olúwa wa. Ọ̀nà ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀, wàá ronúpìwàdà ẹ̀ṣẹ̀, wàá wá fìgbàgbọ́ sínú Jésù Kristi, ó parí. Ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ni. Ìkejìlá, ọ̀nà wíwá sí ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Hébérù orí 7 ẹsẹ̀ 35. Hébérù orí 7 ẹsẹ̀ 35, ó kà báyìí wípé ó sì lè gbà wọ́n là títí dé òpin. Ó sì lè gbà wá là títí dé òpin. Nítorí náà, ó sì lè gbà wọ́n là títí dé òpin. Ó bá jẹ́ ọmọ ọdún 5, ó bá jẹ́ ọmọ ọdún 15, ó bá jẹ́ ọ̀dọ́, ó bá jẹ́ arúgbó, irú èèyàn yòówù tó jẹ́, Jésù lè gbà wá là títí dé òpin. Ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá, ẹni tó bá wá sọ́dọ̀ Ọlọ́run alààyè, Ọlọ́run ò pé méjì. Ọlọ́run ayé yìí, ìyẹn kì í sọ Ọlọ́run tòótọ́. Ọlọ́run ayé yìí lọ́lọ́run ní Sátánì. Ṣùgbọ́n tó bá tọ̀ Ọlọ́run alààyè wá, Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ó sì lè gbà wọ́n là títí dé òpin. Ẹni tó bá tọ̀ Ọlọ́run alààyè wá, nítorí tí ó ń bẹ láàyè láé láti máa bẹ̀bẹ̀ fún wọn, kò sọ́nà míì mọ́ láti lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Náà wo Jòhánù orí 14 ẹsẹ̀ 4. Jòhánù orí 14 ẹsẹ̀ 4, Jésù dáhùn wípé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, ẹ̀yin sì mọ ibi tí mo ti ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí fún ọ pé, Olúwa, a kò mọ ibi tí ìwọ gbé ń lọ, a wá ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún ọ pé, èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni nínú ènìyàn tó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò sí nípasẹ̀ mi. Tó náà, ọ̀nà ìgbàlà nìyí. Wàá wá ṣe ìpinnu láti rìn nínú rẹ̀. Ìyẹn ló mú a lọ sí ipa ìkejì. Ṣe ìpinnu ọkàn láti rìn lé ọ̀nà ojú ọ̀nà tó lọ sí ibi ìyè ayérayé. Nínú ìwé Jeremáyà orí 6 ẹsẹ̀ 16, ìwé Jeremáyà orí 6, ìpinnu ọkàn láti ní ọ̀nà tó lọ síbi ìyè ayérayé. Nígbà tó ti mọ ọ̀nà, a ti fi ọ̀nà hàn ẹ́, ọ̀nà tó máa gbà lọ sí ibi ìyè ayérayé. Ó wà ní láti ṣe ìpinnu, nítorí pé ọ̀nà kan ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibì kan ló tá ti rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà lọ́nà gbòòrò, ó ní láti kúrò lọ́nà gbòòrò wá sójú ọ̀nà tóóró. Nítorí náà, ó wá dáhùn yìí pé Jeremáyà orí 6 ẹsẹ̀ 16, báyìí ni Olúwa wí, báyìí ni Olúwa wí, ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, èwo lé ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé, àwa kì yóò rìn. Ọlọ́run fi ọ̀nà hàn àwọn ènìyàn, ṣùgbọ́n wọ́n yarí délẹ̀ pé àwọn ò ní rìn ńbẹ̀. Ọ̀nà táwọn rìn lọ rìn làwọn náà wọ́n máa rìn lọ. Ọ̀nà tó ń rìn lọ yìí, ikú ló yọrí sí. Ọ̀nà kan dàbí ẹni tó dára lójú èèyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ikú ni. Ọ̀nà gbòòrò ó dára lójú ènìyàn, ọ̀nà ìgbádùn ẹ̀ṣẹ̀ ó dára lójú ènìyàn, ọ̀nà irọ́ pípa, ọ̀nà èké ṣíṣe, ọ̀nà àgbèrè àti panṣágà ó dára lójú ènìyàn, ṣùgbọ́n Òpin rẹ̀ ikú ni. Nbí wọ́n bá yọrí sí náà ló yọrí sí. Bákan náà ni ó ti pẹ́ látayébáyé, láti àtètèkọ́ṣe ni ọmọ èèyàn ti ń ṣagídí sí Ọlọ́run, lọ́mọ èèyàn ti ń sọ̀tẹ̀ sí Olódùmarè, lọ́mọ èèyàn ti ń ṣe tinú ara rẹ̀, lọ́mọ èèyàn ti ń ṣagídí, tá ń ṣàìgbọràn, tá ń ṣàìgbàgbọ́, tá ń ṣe tinú wọn, wọ́n sorí kankan, wọ́n sì èméjì ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣàìka ọ̀rọ̀ Ọlọ́run sí, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run ṣẹ̀fẹ̀. Ọlọ́run rèé tó bá dẹ̀ ti sọ̀rọ̀, tó o bá gbọ́ràn, ìgbàgbọ́ rẹ nìyẹn. Tó o bá gbọ́ràn, wàá jèrè àìgbọ́ràn. Bó o bá gbọ́ràn, wàá jèrè ìgbọ́ràn. Ó tí èyàn bá fẹ́, tí ẹ bá sì gbọ́ràn, ẹ jèrè ilẹ̀ náà. Ọlọ́run ní fagbára mú ẹ, Ọlọ́run ní fagídí mú ẹ, ṣùgbọ́n ó ń torí bẹ́ẹ̀ ló ṣe fún wa lóye. Ó lè lóye, ó lè ronú, ó lè ṣàṣàrò. Nítorí náà ó wá rí i pé ó sọ fún wa pé ọ̀nà nìyí, ẹ rìn níbẹ̀. Wọ́n ní rárá, bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní rìn. Àwọn ọmọ Ísírẹ́lì tiẹ̀ sọ fún Jeremáyà yìí pé a mà pọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ fún wa, a mà pé Olúwa ló rán ọlọ́rọ̀ yìí, ṣùgbọ́n a ò ní ṣe é. Ọmọ èèyàn máa ń ṣagídí, ọmọ èèyàn máa ń ṣe tinú ara rẹ̀, ọmọ èèyàn máa ń ṣàìgbàgbọ́, àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n òpin rẹ̀ kò dára o. Jeremiah 55, Jeremiah orí 50 ẹsẹ̀ 5, Jeremiah orí 50 ẹsẹ̀ 5 rẹ̀, ó kà báyìí wípé ó ní wọn ó sì béèrè ọ̀nà tó lọ sí Síónì. Ọlọ́run fẹ́ kó o béèrè. Ó ní wọn ó sì béèrè ọ̀nà Síónì, ojú wọn yóò sì ṣí síbẹ̀. Gbà tó bá wádìí ọ̀nà náà bí a ṣe fi hàn ẹ́ nísinsìnyí, wọn ó wá, wọn ó sì darapọ̀ mọ́ Olúwa ní májẹ̀mú ayérayé tí a kì yóò gbàgbé. Tó bá ti bá Ọlọ́run dá májẹ̀mú nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, òrònú pàdé wá gba Jésù lólúwa àgbàlá rẹ, ó parí. Ó ti bá Ọlọ́run dá májẹ̀mú yẹn, ó ti ṣèfẹ́ Ọlọ́run nìyẹn, ó ti wà lójú ọ̀nà tóóró nìyẹn. Tí a bá ti fi hàn ọ́, a ti fi hàn wọ ọmọ ènìyàn ọ̀nà tó lọ síbi ìyè ayérayé, ṣe ìpinnu láti rìn ní ojú ọ̀nà yìí. Ní ìparí, má ṣe kúrò lójú ọ̀nà yìí tó lọ síbi ìyè ayérayé. Má ṣe kúrò lójú ọ̀nà tó lọ síbi ìyè ayérayé. Mo sọ fún ẹ pé tí o bá ti rìn lójú ọ̀nà ìyè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó dìde sí ẹ. Àwọn èèyàn ó gbógun dìde sí ẹ pé o fẹ́ kúrò lójú ọ̀nà gbòòrò, tí o fẹ́ lọ sọ́run, o wá fẹ́ fi wá sílẹ̀ níbí. Má lọ sọ́run o, má lọ sọ́run rere o. Jẹ́ ká lọ máa lọ sọ́run àpáàdì, ṣùgbọ́n pẹ̀lú ìpinnu rẹ pé tó mo ti pinnu rẹ̀. Ọmọ tó pinnu lòdì sí tí ìyá rẹ̀ ń ṣe, bàbá rẹ̀ ń ṣe, ọmọ pinnu pé tó mo ti ń ṣe nìyí. Ìyàwó tó pinnu lòdì sí tọkọ ń ṣe, ọkọ tó pinnu lòdì sí tí ìyàwó fẹ́, pé tó ìpinnu kálukú ló máa gbé débi tó máa gbìdùn ayérayé. Ọlọ́run kò yẹ ṣèdájọ́ papọ̀. Ẹ ntíyàwó ṣe ni ó fi dá ọkọ lẹ́jọ́, rárá, bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Kò ní yọ ẹ̀gún baba lẹ́sẹ̀ ọmọ. Ọlọ́run kò ní yọ ẹ̀gún baba lẹ́sẹ̀ ọmọ. Ó kálukú ló máa ru àìṣedéédé ara rẹ̀. Gbogbo ọkàn ní tolúwa. Bíyàwó ló bá ṣe tolúwa, yóò lọ. Bọ́kọ ló bá ṣe tolúwa, yóò lọ. Ẹ bọ́mọ ló bá ṣe tolúwa, yóò lọ síbi ìyè. Ẹnikẹ́ni tó bá pinnu láti rìn ní ọ̀nà ìyè, ó gbọ́dọ̀ pinnu yẹn kí ìpinnu yẹn kó lágbára gan, torí pé oríṣiríṣi kan ni ó dìde sírú ẹni bẹ́ẹ̀. Inú níbí ni ẹ̀gàn, ìyọ́sìtì sí, ìgbógun ti àwọn ẹlẹ́sìn, àwọn tẹ́jọ́ ń dẹ́ṣẹ̀ pẹ́lẹ́pẹ́lẹ́. Bó tiẹ̀ jẹ́ pé ẹjọ́ ń ṣẹ̀sìn, ṣùgbọ́n ẹjọ́ ń dẹ́ṣẹ̀ papọ̀ ni wọ́n á gbógun tiẹ̀. Síbẹ̀ ó ti pinnu ọkàn rẹ pé ó ń lọ síbi ìyè àìnípẹ̀kun. Ní ìparí, ẹja wo Róòmù orí 8, ohun tó ní láti ṣe bó o bá ti pinnu láti tẹ̀lé ọ̀nà ìyè yìí, ohun tó gbọ́dọ̀ ṣe, òtítọ́ tó gbọ́dọ̀ mọ̀ ní ẹsẹ̀ 35. Ó ní láti pinnu, ìpinnu yìí láti jinlẹ̀, ó ní láti lágbára. Ta ni àyà mi kò náà fẹ́ Kristi? Ta ni àmúkú lójú ọ̀nà tóóró? Ta ni àmúkú lójú ọ̀nà oore ọ̀fẹ́? Ta ni yóò yà mí kúrò lọ́nà ìdáláre? Ta ló ní kúrò lọ́nà òdodo ìgbàgbọ́? Kò sólúwa rẹ̀. Lọ́nà àgbélébù, kò sólúwa rẹ̀. Ọ̀nà àràpadà, kò sólúwa rẹ̀.
Ọ̀nà ìwà mímọ́, kò sẹ́ni tó lè mú wa kúrò. Wàá pinnu yẹn. Ọ̀nà tó lọ tààrà, ọ̀nà àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ọ̀nà ìdáríjì, ọ̀nà ìdámájẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Kò sómi májẹ̀mú míì mọ́. Ẹ̀jẹ̀ Jésù la fi bá Ọlọ́run dá májẹ̀mú. Ọ̀nà tóóró, ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́, ọ̀nà wíwá sí ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ẹnikẹ́ni ò lè fà mí padà mọ́. Ó pinnu bẹ́ẹ̀. Ìgbà tó bá pinnu bẹ́ẹ̀, Ọlọ́run á rí ìpinnu rẹ̀ pé ó dúró ṣinṣin. Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 35, ta ni á yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà? Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, nítorí ìlara ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tó ṣẹ́gun lọ. Ẹ ké hallelujah. Nípa ẹni tó fẹ́ wa. Ọpẹ́ ni fún Ọlọ́run tó fún wa ní ṣẹ́gun nípasẹ̀ Jésù Kristi. A ti ṣẹ́gun gbogbo nǹkan wọ̀nyí. Jésù sọ yìí pé nínú ayé ẹ rí ìpọ́njú, nínú ayé ẹ rí ìpèníjà, nínú ayé ẹ rí inúnibíni, nínú ayé ẹ rí ìyàn, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé fún yín. Ẹsẹ̀ 38, nítorí ó dá mi lójú pé ọ̀nà ìyè ni mo wà. Jẹ́ ó dá ẹ lójú pé o ti rìn lọ́nà ìyè, kì í ṣe ikú, ikú ìyàwó, ikú ọkọ, ikú ọmọ, kò síkú tó lè dènà tàbí ìyè. Ẹjẹ́ adẹ́rù kú bá a ó pa ni, ẹ̀rù kú ò sí mọ́, torí pé tá a bá ti kú, ọ̀nà méjì náà la máa ń gbà sọ sọ́run, nípa ikú tàbí nípa ìgbàsókè. Nítorí náà kò sẹ́ni tó fẹ́ dẹ́rù kú bá ẹ mọ́. Kì í ṣe ikú, ẹjẹ́ adẹ́rù kú bá a pa ni, kò sí tó jọ bẹ́ẹ̀, tàbí ìyè, tàbí áńgẹ́lì, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, tàbí òǹgbà ìsinsìnyí, tàbí òǹgbà tí ń bọ̀, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò lójú ọ̀nà ìfẹ́ Ọlọ́run yìí tó wà nínú Kristi Jésù. Ọ̀nà tó lọ sọ́run tààrà nìyí. Rìn níbẹ̀, wàá sì débi ìyè ayérayé. Àwọn tó bá pinnu láti dúró ṣinṣin lójú ọ̀nà yìí, àwọn náà ló máa débẹ̀. Kì í sàwọn tán halẹ̀ mọ́ pé apá ẹni tó yà padà sẹ́yìn, àní fún ẹ lóúnjẹ mọ́, á dojú ìjà kọ ẹ. Tó bá padà sẹ́yìn, kò lè débi ìyè mọ́, torí Jésù Kristi Olúwa dáhùn wípé kò sẹ́ni tó ń fọwọ́ lé ìtùlẹ̀ tó bojú wẹ̀yìn tó máa yẹ fún ìjọba Ọlọ́run mọ́. Ìyàwó Lọ́ọ̀tì bojú wẹ̀yìn, kò rí gbàlà mọ́, ó dọ̀ wọ́n yọ̀. Tó bá ti gba Jésù gbọ́, má bojú wẹ̀yìn mọ́ wẹ̀yìn wò. Kí ló ń wò lẹ́yìn? Tí ó tún fẹ́ padà sínú àgbèrè ni? Tí ó fẹ́ padà sínú panṣágà ni? Tí ó fẹ́ padà sínú irọ́ pípa àti olè jíjà? Tí ó fẹ́ padà sínú ìfẹ́kúfẹ̀ẹ́ ayé ni, ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí ó jẹ́ pé òpin rẹ̀ ikú ni? Rárá, bẹ́ẹ̀ kọ́, mọ́ wẹ̀yìn. Ohunkóhun tó bá dé, tẹ̀síwájú làsí Olúwa, tẹ̀síwájú làsí Olúwa. Òkun níwájú, Fáráò lẹ́yìn, òpin pínyà níwájú rẹ̀. Tẹ̀síwájú, òkun yẹn máa pínyà. Gbogbo òkun ọ̀nù níbí ni ó máa pínyà. Òkun ẹ̀ṣẹ̀ ó máa pínyà. Gbogbo ìdánwò yóò pínyà, nítorí pé Olúwa pín òkun Pupa níyà fún ọmọ Ísírẹ́lì. Pẹ̀lú ìpinnu rẹ tó ń lọ sí ilẹ̀ Kénáánì ọ̀run yìí, pẹ̀lú ìpinnu rẹ tó ń lọ sílẹ̀ Kénáánì ọ̀run, má gba ohunkóhun láàyè láti mú ẹ padà sínú ayé. Mo gbàdúrà yìí pé ìpinnu rẹ yóò jinlẹ̀. O ò ní padà sínú ẹ̀ṣẹ̀, o ò ní padà sọ́dọ̀ Sátánì, o ò ní padà sínú ayé. Pẹ̀lú ìpinnu yẹn, tẹ̀síwájú láti faramọ́ Olúwa. Ní ìparí, Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 23. Iṣẹ́ Àwọn Àpọ́sítélì, ìgbaniníyànjú nìyí fún gbogbo àwọn tó bá ń lọ sí paradíṣe. Ìyànjú Ọlọ́run nìyí. Ẹni tí nígbà tí ó dé, tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn, ó yọ̀, ó sì gba gbogbo wọn ní ìyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ní kí wọ́n kó faramọ́ Olúwa o. Pẹ̀lú ìpinnu ọkàn rẹ, faramọ́ Jésù Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú gbogbo adódélé láyọ̀ lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà. Tẹríba láti gbàdúrà, gbàdúrà nísinsìnyí. Pinnu láti rìn ní ọ̀nà tóóró, ọ̀nà ẹsẹ̀ ògbèjì. Pinnu láti rìn lọ́nà ìgbàlà. Ṣe ìpinnu tó jinlẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń gbà wá là. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló mú wa dúró. Kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa ọgbọ́n wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run mú wa dúró dópin. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ pé ò fi wá sínú òkùnkùn, ó ń là, ó là fún wa yékéyéké.
Pé ọ̀nà ìgbàlà nìyí, ọ̀nà oore ọ̀fẹ́ ni, ọ̀nà àánú rẹ ni, ọ̀nà ìdáláre lọ́fẹ̀ẹ́ ni, ọ̀nà òdodo rẹ ni, òdodo tó fún wa lọ́fẹ̀ẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ Abraham di olódodo nígbà tó gbà ẹ́ gbọ́, ó ní Abraham sì gbọ́ Ọlọ́run gbọ́, àkàsí òdodo fún un. Bí àwọn náà ṣe ń gbàgbọ́ lákòókò yìí, ó kà wá sí olódodo níwájú rẹ. Olúwa, gba ọpẹ́ wa. Mò ń gbàdúrà fún àwọn tó gbọ́rọ̀ yìí, ibikíbi tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ yìí sì yé wọn tán, sì pinnu òótọ́, Olúwa, ẹ gba ọkàn wọn là lórúkọ Jésù. Ẹ mú wọn dúró dópin. Gbogbo wa pátá, ohunkóhun kò ní yẹ̀ wá kúrò lójú ọ̀nà tóóró yìí lórúkọ Jésù. Ẹ mú adúró dópin lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Oore ọ̀fẹ́ rẹ tó fún wa láti ràn wá lọ́wọ́, láti dì wá mú dópin. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, ṣe àmín, àmín.